Fídíò tá a fẹ́ fi hàn yìí ṣẹlẹ̀ ní ọdún 1969 nígbà tí Ọ̀mọ̀wé Wọlé Ṣóyínká jáde kúrò ní àhámọ́ àwọn ológun. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nínú wa mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ nítorí pé ìtàn wọn kàn mẹ́nubà kékeré ni. Ṣùgbọ́n orúkọ tèmi ni Joe Adétọ̀nà. Ẹ káàbọ̀ sí Dúdú Flix tá a ṣe change orúkọ ẹ̀ padà sí Geography. Lónìí, nǹkan tá a fẹ́ fi hàn wá ní oníwèé ìròyìn tó bí Ọ̀mọ̀wé Wọlé Ṣóyínká ní ìbéèrè ní ọdún 1969 wípé kí ni ojú wọn rí ní àhámọ́ Major General Yakubu Gowon.
Mr. Wole Soyinka, it's nice to have you back with us after some time. We all know you as a university lecturer, a dramatist, a playwright of world class, and not in any way a politician. Do you think you got yourself involved in politics in any way before the authorities took you away some 26 months ago?
Of course, I got myself involved in what was happening. I don't know whether you'd call it politics or not. I don't consider war politics. I believe war is a human problem, and I'm a human being. You're quite right to say I got myself involved, but you're right to say I'm not a politician.
How do you feel about your release from detention after 26 months?
My feeling at the moment is one of amazement. Amazement that it happened at all. This really is my only feeling. I knew I would be released sooner or later. Either that or I would be quietly done away with in some obscure cell. It was one of two things. So one of them has come to pass, and I suppose it's just a fact.
What of your career as in the university, in the drama world and all that?
Well, that is my immediate concern. You know, we have lost so much time on many projects which we had, both theatrical and film. So many things have completely been ruined and damaged. So many possibilities of creative work have been retarded. And as far as I'm concerned, my immediate business is to put all that right.
Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀ pé nǹkan tá à ń sọ ìṣẹ̀lẹ̀ nítorí pé èmi fúnra mi rí ayélujára mo wá títí mo rí pé wọ́n kàn sọ̀rọ̀ nípa ẹ̀ lérèfé, bẹ́ẹ̀ ni wọ́n sì ṣe ìwé nípa ẹ̀ tí a lè interpret Yorùbá wípé ọmọkùnrin náà sì kú, which is the man died, ní orúkọ ìwé tí à ń sọ yìí náà. Wọ́n kàn sọ lérèfé lórí biography wọn lórí Wikipedia. Mo lérò pé ẹ máa consider subscribing sórí channel yìí. A máa ń lọ káàkiri, a máa ń rán wa létí ibi tá a ti ń bọ̀ gẹ́gẹ́ bí ojúlówó Yorùbá. A máa ń rán wa létí ibi tá a dé àti ibi tá a ń lọ. Tí fídíò yìí bá ní 2,000 likes, mo lè sọ fún yín pé a máa wá ìtàn yẹn gangan lọ sí orísun rẹ̀, bẹ́ẹ̀ ni a sì máa mú wá fún yín. Tí fídíò yìí bá lè ní 2,000 likes, kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti like ara yín. Ó dàbọ̀.